Útúbà tí mo ṣe ń jẹ ẹjọ́, útúbà ńlá ni. Ṣe rí àwọn Christian ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, wọ́n pè ní àwọn leaders of churches. Àwọn míì pè mí láàárọ̀ yìí, láàárọ̀ yìí. Orúkọ bí ẹnìkan láti rí ọmọ Ògbómọ̀ṣọ́ ni, evangelist ní lẹ́kọ̀ọ́. Ó wá pè mí láàárọ̀ yìí, ó ṣàdúrà fún mi pọ̀ gan, ó ṣàdúrà fún mi pọ̀ gan. Lẹ́yìn tó ṣàdúrà tán, wọ́n wá ní ìmáàmù, gbogbo wa kọ́, kì í ṣe gbogbo wa, a nífẹ̀ẹ́ yìí náà, gbogbo tí sì ń ṣẹlẹ̀ yí àwa náà. Ó ṣàdúrà fún mi náà, Ọlọ́run jẹ́ dáa fúnbìnrin náà àti gbogbo àwọn tí wọ́n pè mí káàkiri. Àwọn míì ò pè mí tí wọ́n rí mi in proxy, wọ́n rán àwọn èèyàn ńláńlá sí mi wọ́n hà gbogbo wa kọ́. Sẹ́nitọ́ Adéṣeun sí Nàìjíríà, wọ́n ń pè mí látọ̀hún pé hà gbogbo wọn kọ́. Ọba Al-Khalifa Mansur Èjìdí, Ọlọ́run jẹ́ dáa fún ọdún ọ̀rọ̀ ìmọ̀ wa pẹ̀lẹ́pẹ̀lẹ́. Olólùfẹ́ wa ń bẹ́nu wọn, wàláhì, olólùfẹ́ wa ń bẹ́nu wọn lóòótọ́, olólùfẹ́ wa ń bẹ́nu wọn. Ṣe é rí, Yorùbá ní ọmọ ọ̀sán ní kókó bá yẹ, Yorùbá ní ẹrú kan ní mú ní búgbẹ́rú. Ṣé ti bá ní ìsìn? Torí ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́yìn sọ ọmọ ọ̀sán, ẹ má bínú. Gbogbo ẹ̀yin tí ẹrú kan jẹ́ ábú, ẹ má bínú. Ẹ̀yin gbẹrú tẹ́rù kan jẹ́ ábú, ẹ má bínú. Torí pé tí a bá fẹ́ sọ òdodo, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé lórí mímbàrí mi ì ní pa irọ́, mi ì sì ní tòun. Ṣé tí a bá fẹ́ sọ òdodo lóòótọ́, àwọn Christian l'Ógbómọ̀ṣọ́ yìí, majority wọn nífẹ̀ẹ́ wa pọ̀ gan. Ṣe rí, ṣé àpá nkíjìmọ̀ lọ́wọ́ báyìí lẹ́sìn, àwọn Christian wà tí wọ́n ń dúró, tí wọ́n ń gbẹ́ túbà, tí wọ́n bá yìí sí gbọ́ tó wọ́n ní kí wọ́n sì máa lọ ní ìfẹ́ nì, ìfẹ́ nì, wọ́n nífẹ̀ẹ́ wá pọ̀, wọ́n lè jọ ga fún un. Ṣe rí, nínú ẹni tí àti ẹ̀ gbọ́dọ̀ mú ẹnu èébú lọ́ọ̀dọ̀ wọn tí wọ́n lè jẹ́ Christian, òun lọ́pọ̀lọpọ̀ àwọn ọba wa tí wọ́n wà l'Ógbómọ̀ṣọ́ yìí. Ha, òun pé títí ìjẹ́rù ọba ní ọba àbárí mọ́kàn, Christian ni wọ́n, wọ́n sì dúró dáadáa pẹ̀lú wa ní pọ̀rọ̀ àti ní gbangba. Bàbá wa Olúgbọ́n torílé gbọ́n, Christian ni wọ́n, wọ́n dẹ̀ dúró dáadáa pẹ̀lú wa ní kọ̀rọ̀ àti ní gbangba. Bàbá wa rẹ̀ sápá tí rẹ̀ sápá, Christian ni wọ́n, wọ́n dẹ̀ dúró dáadáa pẹ̀lú wa. Bàbá wa Alápà àti Ọ̀kẹ́ Àpà, Christian ni professor, wọ́n dẹ̀ dúró dáadáa pẹ̀lú wa. Bàbá wa Alẹ̀ Òkè Elérin, Christian ni bàbá, wọ́n sì dúró dáadáa pẹ̀lú wa. Bàbá wa Onísàpá àti Ìsápá, Christian ni wọ́n, wọ́n dẹ̀ dúró dáadáa pẹ̀lú wa. Bàbá wa Ọ̀rànmíyàn àti Òkò táwọn míì ń pè ní Olókò, Christian ni wọ́n, wọ́n dẹ̀ dúró dáadáa pẹ̀lú wa bá àti dúró, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn lọ́balọ́ba tí wọ́n dúró dáadáa. Ẹ wá wo nǹkan, ẹni tó jẹ́ CAN chairman Ògbómọ̀ṣọ́ yìí, èèyàn mi dáadáa ni wọ́n púpọ̀. Nínú dẹ́ẹ̀mọ̀ nípa wọn ni mo fẹ́ sọ yìí. Kò sí oṣù kan tá a bẹ̀rẹ̀ tí CAN chairman ní send message sí mi tí wọ́n fi kí mi. Tó bá kàn fẹ́ parí ẹ̀, wọ́n á ní, "In Jesus' name I pray." Èmi ò wá ní ṣe amen, màá kàn ṣe thank you. Mo rò pé báyìí ní ìsìn mo ń sọ eléyìí fún wa ẹ lè mọ̀ pé wọ́n ń ṣe dáadáa pẹ̀lú wa. Tí CAN chairman bá fi ń ṣe tí mò ń rí lóṣooṣù, olórí gbogbo àwọn Christian náà ni. Ó túmọ̀ sí pé ní eré làwọn Christian. Àwọn kan ni wọn ọ̀dánú wọn gẹ́gẹ́ báwọn kan ò ṣe dánú àwa náà. Àìbẹ́yẹn kọ́, báwọn kan ọ̀dánú àwa mùsùlùmí náà. Kò síbi tó ń ranú òsì, kò síbi tó ẹ̀ẹ́dẹ̀ bẹ́ẹ̀ ní bá ọlọ́pọlọ kúkú bó ṣe wà nínú wa ló wà nínú àwọn náà. Sòtórí bẹ́ẹ̀, ẹ má wàá jẹ́ àdà wọn pọ̀ mọ́ra wọn o, ẹ má jẹ́ àdà wọn pọ̀ mọ́ra wọn o. Àwọn tí tó dá wà nù wọn, àwọn náà sì ní Ọlọ́run ti jẹ́ kí wọ́n ríran rí díẹ̀ nù tá à ń sọ. Ọ̀rọ̀ pọ̀ ni òní ìwọ̀n bá ríran rí tán, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí wọ́n ríran rí díẹ̀ nínú tá à ń sọ. Ẹ̀ẹ́dà ṣọ́ọ̀ṣì ṣe lè lọ yídì ní Sunday. Àwọn náà ti ríran rí díẹ̀ bí Sunday. Ẹ̀ẹ́dà ṣọ́ọ̀ṣì ó sì gbàgbà ó jókòó. It's even a slap on those Muslims tí wọ́n mọ tí wọ́n ń ṣe. Ṣáà máa fàga jókòó ní yídì ni yìí bá ṣe ní nǹkan bá ń ṣe láàbá ní agbága fún, yóò sì wà láàrin sáfù. Àárín sáfù ni ó jókòó, kò ní jókòó wájú kọ́ wá ságì mọ́ kankan máa wò sọyẹ́ bá ní ìsìn. Sòtórí bẹ́ẹ̀, àwọn tí wọ́n jẹ́ Kírísítẹ́nì náà ti ríran rí díẹ̀ nù wọn. Wọ́n ríran rí. Àbí kí ni tó kàn wọ́n níbi pé ẹ wo nǹkan, àyà ò lè kó mùsùlùmí títí tí ó wá sọ níta gbangba pé ẹ̀yin pásítọ̀ tẹ́ jókòó yìí o, kí mùsùlùmí wọn sọ bẹ́ẹ̀, ẹ̀yin pásítọ̀ tẹ́ jókòó yìí o, ẹ máa wòye dáadáa, kẹ́ ẹ máa ronú jinlẹ̀ o, kẹ́ ẹ tó máa gbé àwọn wòlíì wá sÓgbómọ̀ṣọ́ wá ṣe wàásù. Mùsùlùmí kankan ò ní sọ bẹ́ẹ̀. Abẹ́sẹ̀ Ògbómọ̀ṣọ́ ò ní sọ bẹ́ẹ̀. Jagun ò ní sọ bẹ́ẹ̀. Ìkọlàbà ò ní sọ ẹ, Ìbára ò ní sọ bẹ́ẹ̀ láíláí láíláí. À kí bàbá Jagun, Abẹ́sẹ̀ Ògbómọ̀ṣọ́ àbí Bára kó wá lọ sí àwùjọ ibi táwọn Kírísítẹ́nì wà, kó wá sọ fáwọn Kírísítẹ́nì pé ẹ wo orú pásítọ̀ o, kẹ́ ẹ tó gbé pásítọ̀ wá sÓgbómọ̀ṣọ́ wá ṣe wàásù o fún àwọn pásítọ̀ ẹgbẹ́ yín o, fáwọn Kírísítẹ́nì ẹgbẹ́ yín o, èyí tó lọ́pọlọ pípé ní kẹ́ ẹ pè wá nù wọn. Mùsùlùmí kankan ò ní ṣe bẹ́ẹ̀. Àrífín ni fún ẹ̀sìn wa kí Kírísítẹ́nì wa máa sọ fáwọn mùsùlùmí ká máa wá ká wà fún àtọ́pẹ́ lé ẹ pé. Sọ̀tọ́rí ẹ̀, ẹ̀yin Kírísítẹ́nì, èèyàn rẹ̀ ni àwọn ẹ̀hàn nínú ẹ ti mọ díẹ̀ nù wọn, ẹ̀ tó mọ àwọn yòókù. Ọlọ́run ó tú wọn láṣìírí, Ọlọ́run ó tú wọn láṣìírí. Lẹ́yìn náà, wọ́n àwọn oníṣẹ̀ṣe, they are wonderful. Àwọn oníṣẹ̀ṣe dáa pọ̀ o. Ha, bàbá bá lẹ̀ mọ́ sí fà, bàbá dáadáa ni wọn. Oníṣẹ̀ṣe àgbà ni wọn o, ṣùgbọ́n bàbá dáadáa ni wọn. Ọlọ́run wọn fi àyè lẹ̀ á sọ̀rọ̀ kálukú. Àdúrà tí mo lè ṣe fún bàbá ni pé Ọlọ́run jẹ́ kí bàbá gbà sílámù kan tó jáde láyé, torí bàbá yẹn dáa pọ̀ gan, wàláhì ràṣì wọ́n dáa pọ̀ gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn sì rí mùsùlùmí ni wọn. Ọmọ wọn kan gbẹ́lú ọkọ̀ ń jèrè mi ni mo lọ sí ìdí ẹ̀. Bàbá dáadáa púpọ̀, Ọlọ́run jẹ́ dáa fún wọn. Oníṣẹ̀ṣe ni wọn, wọn yìí sì ṣalábòsí, wọn sì dúró síbi tí ọ̀dà. Kódà ha, Chief Akànní, Akànní Bishop, èèyàn dáadáa ni wọn. Àwọn àgbà oníṣẹ̀ṣe ló gbọmọ̀ṣọ́, èèyàn dáadáa ni wọn tí wọ́n ń ṣe dáa. Ọlọ́run jẹ́ dáa fún wọn, Ọlọ́run ní jẹ́ wọ́n máa padà sí i. Kódà Àràbà wo Ògbómọ̀ṣọ́, èèyàn dáadáa ni. Àràbà wo Ògbómọ̀ṣọ́, èèyàn dáadáa ni. Ọ̀dà nísìnyí, ta ló wá kù? Àràbà wo dáa, bàbá bá lẹ̀ mọ́sí dáadáa, Chief Akànní dáa, táwa ló kù? Ìtumọ̀ nípa àwọn oníṣẹ̀ṣe Ògbómọ̀ṣọ́ náà dáa. Tí kan chairman Ògbómọ̀ṣọ́ bá ti dáa, àwọn Kírísítẹ́nì náà dáa. Àwọn kàńdá tí ń bẹ nù rẹ̀ sì ni wọ́n ti ń mọ̀ díẹ̀ díẹ̀ wọn, àṣírí àwọn tó kù náà ṣe padà tú. Ṣẹ́ẹ́rí